Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ wá gbà mí, irú fìlà wo níbẹ̀ lórí Ràmọ́nì yìí? Ah, Ràmọ́nì, irú fìlà wo ló dé yìí? Raymond, ah, fìlà yìí ọdún ni o, fìlà yìí nẹ́nẹ́ o.
Nílé tó.
Tẹ̀tẹ̀ kòkó àbóde lọ́rùn.
Kọ́kọ́rọ́ alátẹ. Oníkálukú àbí tiẹ̀ lára. Kọ́kọ́rọ́ alátẹ. Ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ́. Kọ́kọ́rọ́ alátẹ. Ọkọ mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ́. Kọ́kọ́rọ́ alátẹ. Àmójúkúrò la ó máa ṣe fúnra wa o. Kọ́kọ́rọ́.
Àwọn OPC wọ́n ní làákàyè jù bá ń lọ.
Ẹ̀kọ́ mẹ́ra wa.
Àwọn OPC, ah,
Kúrẹ́ kẹ́nìkan.
ẹ ẹ ẹ kíní kan bá fojú àgbàrá wo kú, ẹ tó bá fojú àgbàrá wo kúdẹ́tì, ó ṣe tán tí ó bòdò lọ́nu.
Tẹ̀tẹ̀ kòkó.
Ìrìn àjò OPC lórílẹ̀‐èdè Nàìjíríà bẹ̀rẹ̀ lọ́dún 1993.
Oníkálukú.
Ẹ mọ́ gbàgbé pé ìbò Abíọ́lá tí wọ́n káńsù náà ló fa OPC.
Àfàìmáyà káyà.
Oòduà Progressive Congress ní í jẹ́ láti máa gbèjọ ọmọ Yorùbá ni, kì í ṣe kẹ́nìkan fi máa threaten ẹnìkan.
Ìgbẹ́ nílùú máa rí.
Ọ̀rọ̀ OPC sì ti kọjá àtànà. Bẹ́ẹ̀ bá ráwọn tí wọ́n fi ń ṣe gómìnà OPC kankan ní ìsìn, gbogbo wọn ní kàwé tán ní certificate gidi lọ. OPC ẹsẹ̀gbẹ́ tọ́ọ̀gì mọ́.
Ara wa.
Ẹnìkan ò lè fi OPC alẹ̀ mẹ́nìkan. Àwọn tó wà ń bẹ̀ gan mòfin àti gbéyàn lọ tọlọ́pàá, ó tún wá ló gbé lọ OPC. Ibo OPC ó lò ń tọ̀ ń dànù ní pé ìwọ àròpá àmòfin ni.
Kọ́kọ́rọ́ alátẹ. Ìwà ara wa kò lè papọ̀ mẹ́ra wa. Kọ́kọ́rọ́
Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káàbọ̀, àti wọ géètì o. Bàbá, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sà.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ káalẹ́ sà.
Orúkọ yìí sà?
Abbas Adigun.
Madam, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Ọkọ yín tuntun kọ́ kọ̀ wá ni?
Wọ́n lọ sí múra ni sà.
Ókè, wọ́n lọ múra ni.
Bẹ́ẹ̀ ni sà.
Àbóde lọ́rùn.
Ó ṣe aya wọn báwọn ààwẹ̀ mọ̀ ṣẹ̀ṣẹ̀ tí wọ́n kàn 12 lónìí ni, wọn ò tiẹ̀ dúró di 15, wọ́n fẹ́ gba ibìkan bọ́bẹ̀ ni. Raymond, sọ́kọ rẹ̀ ti lọ múra ni.
Mi ò mọ̀ ń pa yẹn gba àbí àgbà mi mo mọ ẹ tẹ́ ń sọ. Bí mo ṣe rí kọ́, bí mo ṣe gbọ́ ohùn mi gan tán pè mí gan, ó bá jẹ́ bànújẹ́ gan fún mi gan, ìbànújẹ́ gidi. Mo kàn rí kọ́ ni mo wá ọmọ ẹ̀, mo kàn rí pé wọ́n kàn ń pè mí ní nítorí èmi máa ń gbọ́ orí ọmọ gan. Àwọn ìyàwó méjì mo ní, ìyàwó méjì, small girl, àwọn ọmọ èèkì.
Lẹ́ni.
Bẹ́ẹ̀ ni.
Hey!
Òótọ́ ni àbá.
Raymond!
Ó ní bí àbá.
Raymond!
Òun jó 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 kàn mí ni àbá yìí kan fi wọ́n fi ń lọ mí ni. Bí mo ṣe wá rí, bí mo ṣe rí, nítorí mo ṣe mo ra ap fáwọn ìyàwó mi kan lè máa bá a máa gbọ́, torí mi láìkè.
Wọ́n ní àkọ́kọ́, wọ́n níyàwó yìí gan lọ́kọ́kọ́ gbọ́.
Ìyàwó mi ni wàhálà ṣẹlẹ̀ gan àbá. Ó fọlọ́n tó lẹ́mí mi búra, international ni mi, wọ́n mọ̀, wọ́n dá àwọn mi ó ti bá yín sọ̀rọ̀ yìí.
Wọ́n lẹ́rẹ̀.
Ohun mi lásán láti ń gbọ́, ti ń gbọ́.
Ọmọ.
Ọlọ́run àbá, ó dùn mí gan, wàhálà balẹ̀ mi jẹ́, ó bọ̀nà mi jẹ́. Àwọn iṣẹ́ tí mo ṣe ó bàjẹ́. Gbogbo àwọn tó máa ń gbọ́jà fún mi, wọ́n lé mò ń jà torí obìnrin, mo fẹ́ obìnrin láì mọ̀dí, láì mọ̀wọ́, láì bẹ̀sẹ̀.
Iṣẹ́ yóò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ìyẹn
Inú lè dàrú di sí mi bá ń sọ̀rọ̀, inú mi ò dùn kankan.
Ẹ yóò yanjú lálẹ́.
Ah ah.
Ṣé ẹ mọ bàbá yìí rí?
Mo mọ̀ wọn.
Ṣé ẹ mọ ìyá yìí rí?
Mo mọ̀ wọn.
Kí ló wá ṣẹlẹ̀? Ẹ ẹ̀dẹ̀ fẹ́ ìyá yìí.
Ibi àti ìmọ̀ inú ọjà náà tó kiri wá sọ́dọ̀ wa, ibi ọ̀dọ̀ wa, sáìdì ọ̀dọ̀ wa ló wà, inú ọjà la wà. So èmi tí mo fi mọ̀ náà nìyẹn, mi ò mọ̀, mi mọ̀ rí ìrírí.
Bó lọ̀rọ̀ yìí ṣe wá kàn yín lọ́wọ́, kàn yín lẹ́sẹ̀ tí wọ́n fi wá ń dákọ yín? Wọ́n ní ẹ mọ̀ gbọ́ o, ẹ tó dá yín bá yín dá sọ̀rọ̀ ń tà ń gbà kọ́kọ́ dákọ yín, tí bàbá kọ́ dákọ yín. Wọ́n ní gbà tẹ́ wá bí, wọ́n ní ẹ ti sọ wípé ẹ ti rí bàbá yìí gan rí, tẹ́ ẹ ti jọ sọ pé ìfẹ́yàwó rẹ̀, tẹ́ ẹ ti jọ yanjú ẹ̀.
Kódà.
Àwa sọ fún bàbá láwọn àwọn àtìyàn ọ̀jọ́ sọ́rí.
Kódà, ìbànújẹ́ kan ní fún mi. Mo tún ibi tá a tún jọ mọ́ra dé tán tún lá àwọn náà ń fẹ́ tara wọn sí mi. Báwọn mọ́ mi yànnà mọ̀dínà ẹ mọ̀ mi, Àbúrò wọn gẹ́gẹ́ ó tún mọ̀ mí, kò sẹ́ni tí ó mọ̀ mí.
Àwọn gangan wọ́n invite ara wọn sí yín.
Ó gẹ́gẹ́ fúnra ẹ̀ lọ́wọ́ invite ara sí mi náà, bẹ́ẹ̀ ni.
Alhaji ṣe mọ́lẹ̀.
Ẹ jẹ́ wọ́n sọ̀rọ̀ tán.
Lè ṣe àbòsí ẹ̀ kan inú àwọn ìmọ̀ wà etí pẹ̀lú kàtà, torí inú mi ò dùn láti jọ yìí. Àwọn ìyàwó mi gan àti sùúrù lè gan wà láàrin problem.
Ó ti ọdún ó dùn látàlẹ́, á yanjú ẹ̀ lálẹ́ tẹ́ bá ti.
Mo tún sọ fún yín, mo níyàwó méjì, mo ní kí wọ́n fi àwọn ìṣe ẹ rí mi ni táwọn ọmọ mi wà ń gbòòrò, àwọn sàkélé, àwọn ọmọdé pé wọn ò ní fọ́ wàhálà rárá.
Ẹ mọ́ làbò orí bòtì.
Òótọ́ ni àbá mi ṣe o, ṣùgbọ́n àwọn ọmọ wà ń gbòòrò jẹ́ pé wọn ò ní fọ́ wàhálà rárá, àkàn nọ́mà nọ́mà. So mi ṣe gbogbo báyẹn wọ̀ tí bá tẹ̀ fẹ́ ṣe tó tẹ̀ wù mí, ètò tó kéré síyàwó mi tó tún kéré yẹnyẹn tí wọ́n wọ̀ ọmọ mi ni lẹ́tùn yàgbẹ́ lẹ́gbẹ̀ẹ́ mi, torí inú mi ò dùn mẹ́. Báwọn ṣe ń wò, báwọn ayé ṣe ń wò mí gan, wọ́n pé ah, kí wọ́n bọ́ kí ló ṣẹlẹ̀?
Raymond. Raymond.
Bàbá.
Bàbá, ó yẹ sọ̀rọ̀.
Ẹ ṣe sá, ṣe rí gbogbo ohun tí Raymond ń sọ, eré orí igi ni wọn ò tí ì sòótọ́. Kì í jẹ́ ti bàbá tọmọ kọ́ mọ̀ làálàá. Téèyàn bá sòótọ́ bí ò sọ ń bì ọ sọ lọ́dọ̀ Elédùmarè. Ìwọ lọ dánú ilé mi rú.
Raymond yìí.
Bẹ́ẹ̀ ni, ìwọ lọ dánú ilé mi rú, Raymond. Kí ló wá ṣe inú ilé mi? Kí ló gbéyàwó mi wá láti géètì fún, tó tún gbé padà lọ sí géètì padà lójú mi náà? Tí n bá fẹ́ fọ́ nǹkan mọ́ ẹ lórí ńjọ́ yẹn, máa fọ́ mọ́ ẹ lórí. Àwọn èèyàn sọ pé kí n fọ́ nǹkan mọ́ ẹ lórí. Mo fi ẹlẹ̀ tó lọ́jọ́ yẹn, mo kàn fi ẹlẹ̀, mo ṣe bíi dìdìrìn kó má bàa lídìí sí nǹkan míì. Ṣé wọ́n lè gbarú ẹ̀ ní Raymond? Ó wá lẹ́nu ọ̀ ń sọ̀rọ̀ níbí. Ta ni ẹ́? Who are you? Ọ̀dánú lèmi rú náà. Over 20 years mo ti fẹ́ yàwó mi. Ọmọ mi ò lọlé, wọn ò lọlé, wọn ò lọlé family kankan rí. Ọmọ mi wá dọmọ ọlọ́mọ. Ìyàwó mi wá látìgbà náà tó ti wọnú géètì, tó ti gbé ìyàwó mi wá nu, tó ti fi mọ́tò ẹ̀ gbé ìyàwó mi wá nu ilé, tó tún fi mọ́tò ẹ̀ gbé padà. Àtìgbà náà ìyàwó mi ò ti gbénu ilé mọ́. Nínú ilé mi ti dàrú. Ṣé mo ṣe fẹ́ ni? Ó bímọ mẹ́ta fún mi. Ṣé ó rí bẹ́ẹ̀ rí ni? Wọ́n lè gbarú ẹ̀ ni? Àbí kí ló bá mi sọ gan-an? Now, olọ́fẹ́ ìyàwó mi. Mo wá sínú géètì, mo wá fẹjọ́ ẹ̀sùn àwọn alága géètì. Ọjọ́ tí mo wá, wọ́n ránṣẹ́ sí ẹ, wọ́n ní ká lọ pè wá, wàá máa rántí báyẹn. Mo ní ká bá ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, kò fìyàwó mi lọ́rùn lẹ̀. Bí ẹ ṣe ránṣẹ́ sí ẹ tí wọ́n ní wọ́n lọ pè wá, ó ká àwọn tọ́ọ̀gì lẹ́yìn. Àwọn ọmọọṣẹ́ wọ́n pọ̀, wọ́n tó bí 20. Woman yẹn, alájà yẹn tó jẹ́ ṣíàm lady àwọn obìnrin bẹ́ẹ̀, ó ní ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Ó ti lọ, ó ti ń kó àwọn èèyàn bọ̀ o. Wọ́n mọ̀ ṣe yín léṣe mọ́ bí o. Ó ní ẹ gbà báyìí, mo bá lọ. Ó ní kò gbọ́ o, ó ní tinú ẹ̀ ní ó ṣe o. Fine, mo dẹ̀ lọ. Láti ìgbà náà, ṣé wọ́n lè gbarú ẹ̀ ni? Ọwálé mi àti ẹ̀ mọ̀ra ń bo ni mo ti mẹ́, mi ò rí ẹ rí, mi ì mẹ́ rí, mi ò mọ family ẹ rí. Ń bò láti jọ mọ́ra? Ìyàwó mi ló gbé wá nulẹ̀ mi. For what reason? Kí ni reason tí ó fi gbé wá nulẹ̀ mi? Ó ní wọ́n na mọ́ mi. Ṣé wọ́n lọ lọ́mọ ni tó fi tẹ̀lé ìyàwó mi wá láti gate? Ìyàwó mi pè mí nínú ilé, mo wà nínú ilé lọ́jọ́ yẹn, ó pè mí, ó ní wọ́n sọ pé wọ́n na ọmọ òun. Ó ní bọ̀bọ́ yẹn tí ń gbé nínú ilé. Mo ní kí ni wá nìyẹn? Mo wà nínú ilé. Ìgbà tó bá dé lálẹ́, àjọ máa sọ. Ó ní àwọn kan fẹ́ tẹ̀lé òun wá láti gate. Mo ní ta ni? Má kó ọkùnrin wá sínú ilé mi o. Mi ì gbọ́dọ̀ rí kó wá kó ọkùnrin kankan wá sínú ilé mi o, torí pé kí ni ó fẹ́ fi mí hàn nìyẹn? Kí ni ìtumọ̀ yẹn? Ṣé mi tó gbọ́ bùkátà nínú ilé mi ni? Mo gbọ́ bùkátà lórí ẹ̀, mo gbọ́ bùkátà lórí àwọn ẹbí ẹ̀. Fine, ìwọ ló jókòó yìí, kò sí ní tó béèrè fún mi lọ́wọ́ mi lórí àwọn ẹbí ẹ̀ tí mi ní ṣe. Kò sẹ́gbẹ̀ẹ́ kankan tó wà ní ọkọ. Ìwọ ló jókòó yìí. Mo dẹ̀ pé ọ́ kalẹ̀, mo ní kó máa lọ sí church, kí wọ́n má bẹ̀. Wọ́n ti ń fẹ́ tipẹ́ pé kó join àwọn family ẹ̀, àwọn àǹtí ẹ̀. Láti ọdún tí mo ti fẹ́ for 20 years now, wọn ò fi mí lọ́kàn balẹ̀, wọ́n fẹ́ kó join àwọn ni. Mo dẹ̀ pé Ramoni, mo sọ fún Ramoni olójókòó yìí, mo fi títóbi Ọlọ́run bá tó dá mi sẹ́lẹ̀rì tí ma parọ́ mọ́ ẹ kí ṣẹ̀dá ẹ̀ ó dà fún mi. Ọlọ́run níwájú Elédùmarè ni mo ti sọ yìí. Kò sí àǹtí ẹ̀ kankan lé ọkọ, ìwọ nìkan ló wà lé ọkọ tí gbogbo àwọn èèyàn dẹ̀ mọ́ ẹ́ rí ẹ, tí gbogbo ayé mọ́ ẹ́ rí ẹ. Kí lọ bọ́ sí géètì tán tó ọmọ Rémọ̀ Rémọ̀ nígbà Rémọ̀ rí pé ó ti dariwo, Rémọ̀ náà tó gbé ọfọ́ rẹ̀, ó gbé fún orí owó. Mo ṣẹ̀ mọ orí owó ni, orí owó nìsín. Ìwọ náà ló tún fún orí owó nọ́mbà mi, torí owó ti fi ń pè mí, mi ò rí rí láyé mi. Orí owó bá pe nọ́mbà mi, mo wá pe Rémọ̀, Rémọ̀ Bọ̀bọ̀ kan pè mí láti gate, mi ò rí rí omi ìdẹ́mọ́ nọ́mbà yẹn. Ṣé wọ́n ló fún nọ́mbà mi? Ó ní ta ló ń tọ̀? Mo ní "Ah, orí owó ni mo rí lórí fóònù mi tí wọ́n gbé wá." Ah, ó ní aláyé nìyẹn, ọlọ́rọ̀ ẹ̀hún ni. Ó ní ní fẹ́ yàwó yín, ìwọ ló jókòó yìí àtọ́dún. Mo wá ṣépè fún bọ̀bọ̀ yẹn. Ó ní ẹ àwa ti gbàyàwó ẹ, àwa là ń ṣe bẹ́ẹ̀.
Orí owó ló sọ báyìí.
Orí owó, to God and man who made me.
Ó sì wà lọ́nà, ó múra báyìí.
Kò sí múra kankan. Ó pè mí lánàá, ó fẹ́ lo nǹkan fún mi lórí iṣẹ́. Ẹ wo fóònù mi ní small phone mi, ẹ wo, ó wá hide number ní aago 10.
Bó lẹ ṣe wá padà mọ̀ fóònù?
nítorí 11 Mi wàá gbé sá.
Bó lẹ ṣe wá padà mọ̀ fóònù nígbà tó ti hide number?
Ó ní
Kí lẹ fi
nọ́mbà ẹ̀ ní nọ́mbà tó fi máa ń pè mí náà ni.
Bọ̀ ó ti hide ẹ̀, ó ti hide ẹ̀.
Nọ́mbà méjì. Irọ́, ó kọ́kọ́ fi nọ́mbà pè mí kó tó di pé màtí mi gbé nọ́mbà yẹn lọ́wọ́ á ṣẹ̀ṣẹ̀ hide nọ́mbà. Ṣètìkẹ́tì nọ́mbà tí fi máa ń pè mí lọ́kọ́kọ́ fi pè mí. Ìgbà tí mi gbé ní after 11 or to 11 gbà yẹn, ìgbà tí mi gbé, ó wá hide nọ́mbà ní to 12.
Ẹ gbé yẹn náà.
Mi tún gbé yẹn náà, òun bẹ́ẹ̀ bí.
Ẹ ṣe wá mọ̀ kó fẹ́ lo nǹkan fún yín ni bóyá wọ́n fẹ́ dágbére múra ni.
Irọ́, kò dágbére múra. Ẹ mọ̀ pé mò ń bọ̀ ń bí.
Ẹ
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, aláàjì ọlọ́mọ mu à ṣe rí obìnrin olójú kòkòrò lo àwọn obìnrin tó ń wà ń tà ń sìn.
Gbogbo wọn kọ́ o, tí yín ni ẹ sọ o.
Dádì, ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀.
Ìyàwó tèmi èso lójú kòkòrò.
Ṣé ẹ mọ̀ pé ṣe program kan bí? Ẹ mọ̀ pé ṣe program kan bí?
Ọ̀pọ̀.
Lórí ọ̀pọ̀ gan. Èèkan tí mo gbọ́ tó jẹ́ ń gbé ọ̀rọ̀ yìí wá síbí, wá síwájú yín, torí pé mo rí i pé òtítọ́ tọ́lọ́run ń lò pẹ̀lú yín kò ní bàjẹ́.
Àmín.
Ọlọ́run dẹ̀ ní da ilé iṣẹ́ yín wó.
Àmín.
Ilé iṣẹ́ yín ò ní wó.
Àmín.
Ẹni tí ó túká, Ọlọ́run ó lè jìnnà sí yín.
Àmín, àmín.
Fine, program yẹn, ìyá lady yẹn tẹ̀lé wọn wá síbí. Ìyá wa ń sọ pé òun ò fẹ́ kí wọ́n fẹ́ra wọn mọ́. Ẹlẹ́yà yẹn bó tà ń jọ yẹn.
Ok, mo ti rántí.
Tẹ́ bá rántí.
Mo ti rántí, mo ti rántí.
Pé ó fẹ́ dalé, kò fẹ́ kí ọkọ ẹ̀, kò fẹ́ kí ọmọ ẹ̀ ò lọ́kọ. Now, irú ẹ̀ lélẹ̀ náà, wọ́n èyí dúró lé ọkọ.
Ah, ah.
To God and man who made me, ó nìkan ló wà ní ọkọ.
Aṣọ bàjẹ́ nù sáwọn àna Ṣé ẹ fẹ́ fẹ́bìnrin mọ́ ni?
Aṣọ bàjẹ́ kọ́. Wọ́n tún wá bá mi, ẹ máa gbọ́ o.
Ṣé báyìí sì fẹ́ fẹ́ obìnrin?
Mo fẹ́ fẹ́.
Ah, ah, ẹ bá ń sọ aṣọ bàjẹ́ báyìí.
Ẹ máa gbọ́, ìfẹ́ mọ́. Ìdí tí ìfẹ́ mọ́, aláàjì, ó rèé o. Ọmọ mi ni mo fẹ́ tí mo fi sọ wájú yín. Mo ti pè ẹ́ lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, géètì ẹsẹ̀ ibi tóbìnrin lọ o. Mo pè é nú ilé mi, sitting room lájọ jókòó sí after 12. Mo pè é kalẹ̀, Raymond tó gbé wá sínú ilé ṣe jẹ́ ẹ tó jọ gbéra yín lọ géètì padà lójú mi.
Ẹ dúró bàbá, Mr. Raymond, ṣé ẹ ti gbọ́n tí bàbá sọ? Tó ń dùn wọ́n ni wọ́n sọ. Bó ló ṣe jẹ́?
Ọlọ́run ní jó bàjẹ́, ìṣe iṣẹ́ yóò ní bàjẹ́, àwa táwọn bẹ́ẹ̀ náà ní bàjẹ́.
Àmín.
Yóò máa gbòòrò sí ni o.
Àmín.
Ọ̀là làwọ̀là wà lákòó ata.
Èyí làbí làbí làbí.
Alájí ẹni máa wọ pé bá múra mi múra ọmọ gbòòrò, àwa náà ẹni Ọlọ́run ni wa, Ọlọ́run fàbùsì sẹ́rí. Ní tó ṣẹlẹ̀ ni pé mo wà ní ṣọ́ọ̀bù ńjọ́ kan, àwọn ṣọ́ọ̀bù níbi ọ̀dọ̀ wa náà la wà, àdé ń ṣiṣẹ́ lọ́wọ́ ni. Bí àwọn ìlú mi, àwọn ọmọ mi kan wá sí wa bá mi pé, "Ah, Raymond, so gbọ́kọ̀ tí obìnrin yìí tó pè nísìn jọ́n torí Ọlọ́run wá bá a tẹ̀lé lọ́kọ̀ òun òsín ní òsín ṣe kíní kan mi ní ọkùnrin tó wà ní sáìdì bẹ̀yẹn pẹ̀lú àwọn ọmọọṣẹ́ mi. Mo ní, "Ah, ìmọ̀ lọ ló ní ẹ lọ sọ fún un kó pọkọ rẹ̀ kí n tèmi pẹ̀lú Ọlọ́run ní báyìí. Ah, èyí tèmi ò jẹ pẹ̀lú àwọn ọmọ mi lèmi bá wà o."
Ta ló pè é kí wàá bá wọn tẹ̀lé?
Àwọn tó wà ṣọ́ọ̀bù, nítorí sọ obìnrin bí ọ̀dọ̀ àwọn obìnrin náà ló wà. Àwọn obìnrin wà lọ́dọ̀ wa tán pọ̀ gan. Ọ̀dọ̀ àwọn obìnrin náà ló wà táwọn obìnrin. Mo ní, èmi ò lè lọ o. Wọ́n sá sọ, "Ah, ó fẹ́ rèpọ̀ ọmọ ni, ó ti fa kó ló ṣe kíní kan kíní kan níbo níbẹ̀ lórí Ọlọ́run ọjà ìlà gbígbà tí mo ti gbọ́ pé ó fẹ́ di répìn pé kíní kan pé à níbo ni. Wọ́n bá ní ìyànà Mọ̀dínà lòkè, ìyànà Mọ̀dínà lòkè, àdúgbò mi nù. Èmi mo ní gbogbo àdúgbò ọmọ wa ní sẹ́yà dáadáa. Àwọn ènìyàn tá a bá ti débẹ̀ báyìí, káwọn ọmọ ká ti fà lọ station báyìí ṣe débẹ̀ torí Ọlọ́run àbọ̀mọ̀ yẹn asọ́nù ilé yẹn, a sọ fún wọn pé ẹ kìlọ̀ fọ́mọ yẹn o, tó bá padà tó ṣe nǹkan wọn, àwọn ọlọ́pàá wà gbé, tó bá tún padà fọ́ ọkàn ọmọ yẹn o. Kò pẹ̀rẹ̀ náà, àwọn náà bá ń bọ̀. Ìyàwó bá ní, "Ah, dádì wa náà ní bọ́ọ̀lù ọ̀kan o." Àbá dú, àbá kí wọn, àṣẹ gbẹ. Wọn bá ní, wọn bá ṣe báyìí, mo mọ ojú yìí, ẹ mọ̀ mi, ibo lẹ ti mọ̀ mi? Ẹ à, ibo lẹ ti mọ̀ mi sẹ́? Wọn bá ní, ẹ ìsàlẹ̀ ìyànà Mọ̀dínà. Tágbé Mọ̀dínà lẹ, Mọ̀dínà tẹ da kọ̀ tó wá pé bẹ́ẹ̀ ni, à, èmi ní lóòótọ́. Wọ́n sì kí mi dáadáa, wọ́n fọlọ́ tó lẹ́ẹ̀mí mi búra.
Kóra gan tún jó yé mi pé ọmọ yẹn gan ìfẹ́ wọn ń nà wọn gan, tí bá parọ́ fún wọn kí sẹ̀dá wọn sì fìyà jẹ mi èyí tí ìfẹ́ nu kátà bí wọ́n ṣe wà yìí. Táwọn bá parọ́ fún wọn àṣà lọ bá ṣe lọ nìyẹn. Kò wá pẹ́ rẹ̀ bí a bí ijọ́ kèló kan wọ́n sáà ní pé kọ̀ yẹn ń wọlé, mo fẹ́ sórí burúkú ni, mo fẹ́ ṣe kinní kan ni. À irú èpè wo leléyìí? Kí ni agbé, kí ni àjù, ta ní sọ̀rọ̀? Wà á dìde ló ẹ bàbá alágbájá ní sọ̀rọ̀ wọn làwọn ilẹ̀ mọ̀ bá sọ̀rọ̀ gbọ́ ẹ. Wọ́n sọ fún mi pé òun fẹ́yàwó mi, wọ́n sọ pé òun ṣe kíní kan, èmi fẹ́yàwó yín, ọlọ́wọ̀n ní báyìí lójú jẹ́ mo mọ̀ ló kọ́kọ́ yá gbogbo tẹ́ ẹ̀ mọ̀ ń sọ yìí. Ọ̀dà náà èmi gangan wọ́n á pè wọ́n padà pé ibo lẹ́wà kí wọ́n á bá yín, kí wọ́n á kiri ara mi ẹni dààmú ọlọ́run bá ti ẹ bá lóko èwo kiri mi o yóò wọ́n lọ jẹ́jẹ́ mi yìí, ẹ lọ gbé sábọ̀ yìí o, wọ́n lọ jẹ́jẹ́ mi ni o. Mo ti lọ bá wọn nù, mo ti wà dọ́dọ̀ wọn, yìí ní fẹ́yàwó mi, mo dọ̀bálẹ̀ fún wọn ni. Mo ní ẹ wo mi sẹ́yìn gangan, kẹ́ wò mí síyàwó yìí. Tí bá ti sọ pé mo ṣe nídìí pé mo fẹ́ ṣeré, èmi àti ìyàwó mi báwo, kí ló fà á pọ̀? Mo ṣàlàyé fún wọn, mo bẹ̀ wọn, bàbá yóò gbọ́. Ah, bá ti nínú ẹbí mi débi kan, mo kàn lọ fapá géèjì yọ ni. Dáàdi ẹ wò, mo wá ṣépè, mo búra lórí rẹ̀, mo ṣépè gan. Ah, kí wàá fẹ́ ṣẹlẹ̀ báyìí o? Mo sá ilé mi ṣe ìrẹ́ mọ́ lọ́nu, wọ́n bá ní kí n wá, kí n wá, kí n wá ṣe kí ni? Àwọn kan náà sọ pé òun fẹ́ yàwó àwọn, wọ́n ní ó tún wá gbé wálé olórí láyà, ó ṣe kíni kan. Mo lé mi láyé yín, ẹ má pe nọ́mbà mi mọ́. Aláàjì mi sọ fún wọn nu láyé yín, èyí tí ó le jù lọ pa géèjì bó tó fi búra fún yín, ẹ má bó kọ mi jẹ́. Mo dẹ̀ lọ nítorí ọmọ Mọ̀dínà gẹ́gẹ́ iye bàbá mi alẹ́ sí Mọ̀dínà ni ibẹ̀ gẹ́gẹ́ mọ́ nílò tọ́jú mẹ́wàá Mọ̀dínà, ọmọ tí ó mọ̀ Mọ̀dínà ó sì kò sọ́mọ tí ó mọ̀ Mọ̀dínà jásàkẹ́ ni o, ìwẹ́sì ni o, kò sọ́mọ tí ó mọ̀. Ó wá di Sunday ìjọ kan, mo wá ń lọ ní agboolé lágboolé, mo ń lọ́dọ̀ mọ́ mi nírọ̀lẹ́, mo ń lọ́dọ̀ mọ́ mi lágboolé. Bí mo ṣe rẹ́ nìyẹn tó pè mí nù rémọ̀ tí màá wẹ̀yìn báyìí, ó bá di àwọn àti àbúrò wọn, làbúrò wọn yẹn bá ń kí mi, "Ah, Rémọ̀, Rémọ̀, afa kíní kan, ah, ó tó ọjọ́ mẹ́ta, ó ṣe gbá kan dandan." Mo ní, "Ah, ọmọ ìyá mi, wo iṣẹ́ ló dàbí nǹkan èmi gan ẹ̀rọ kan mọ́ wá àdúgbò ó tán." Láti gbà yẹn tí ń gbọ́n kankan mọ́, tí ń gbọ́n kankan mọ́, kẹ́tọ́ wá wá ibi mo kàn rí kọ́ yẹn tó kàn wọlé jọ kan bá ní ẹ ló Rémọ̀ tó mọ ẹ tó ń jó orí owó, orí owó, orí owó pọ̀. Èmi gan orí owó lè mi gan, èmi sọ lórí ibù olórí ẹ orí owó ń fẹ́ àwọn ohun ẹ tó bá mọ̀ kó lọ kìlọ̀ fún kí n tẹ̀yìn pẹ̀lú orí owó. Ẹ wo bí mo ti wá bá yín o, ẹ lè rí wàhálà o. Òyìnbó ẹ má pè mí mọ́ láyé yìí, kí lè ní àti ìjọ fà pọ̀ ṣẹ́tún fi ń pè mí ó tán. Àgbà tí màá wọn tí mo lọ kírun tí mo fẹ́ mọ́ lọlé níjọ́ Friday tẹ sọ̀rọ̀, ìjọ àìsùn, ìjọ asámú, wọ́n wo táìmù pé after nine, ah ah, òye mi ti ṣe lórí àwọn lọ. Èmi ò jẹ́ káwọn ìyàwó ìmọ̀ gbọ́ dọ́là tí máwọn ọmọ ìyá mi gangan wé kí ni ẹ máa gbọ́, ẹ̀kọ́ wà mẹ́, ọlọ́run já sọmọ nù. Àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan débi jẹ́ kémi fún àwọn ìyàwó mi ní kẹ́lẹ́ máa tọ́jú àwọn ọmọ wọn. Ó tán àbí mo kàn ní tan fóònù ni, mo kàn ní pé kọ́ọ̀lù kan wọlé, ẹ lo wọ́n máa pè yín lórí Yọmí. Ta ni ta ló ń pè lórí Yọmí? Orí Yọmí tí mo fẹ́ pè ní ẹ lọ́kọ́ pè mí lórí Yọmí. Orí kọ́ wà dé ìsinmi Starboy.
Starboy.
Kọ́ wa ń lọ Aláàjì, mo fọlọ́ búra, àtìgbà náà inú mi ò dùn.
Starboy.
Àtìgbà náà inú mi ò dùn.
Òfin mọ bó ṣe tó ní.
Kọ́ sá wọlé lóríṣiríṣi ni àánú lé tí màá wọ ọ̀kan báyìí, inú ilé tí ń dàrú lọ́ọ̀kan. Aláàjì, inú ilé dàrú, aláìnú mi ò dùn, inú ilé mi dàrú gán. Wọ́n á wí pé wọ́n fẹ́ ṣe dínẹ́sìn, wọ́n á lọ bọ́ ọ̀gá mi lókè lọ́nà, wọ́n sì wá lọ pé ọ̀gá mi wá.
Ìyẹn orí owó.
Ìyọ èmi ọmọ orí owó rí o, ọ̀gá mi, ọ̀gá tó kọ́ mi ń ṣẹ́ lájọ ń gbé àdúgbò kan náà, ibi tí mo kọ́lé sí, à ń kọ́lé sókè lọ. Wọ́n á lọ bá ń wé ọ̀gá, ẹ dìde, ẹ ìgbóríyọmí sẹ́yìn, ìgbóríyọmí ni wọ́n láwọn ìgbó wọn ní àwọn ti sùn lọ kíní kan kìnìkan fún ah, wọ́n ti pariwo ọmọ yín Oríyọmí, wọ́n ti gbọ̀n mí, nǹkan ti ṣẹlẹ̀. Ah, ọ̀gá, ẹ wò iná gbọ́ lọ́wọ́ yìí. Ọ̀gá bá tẹ̀lé mi lọlé, ọ̀gá ló lọ bá yanjú ilé.
Ibi tó ti wá yanjú ẹ̀ lọ́wọ́ ní kọ́ obìnrin ti wọlé. Mo sáyẹ̀ jẹ́ ni ẹ ti ń sunkún lórí fóònù yìí, ti ń sèmi ọ̀tọ̀, ẹ ti ń sunkún lórí fóònù mi, ẹ ti ń sunkún, ẹ ta ní sọ̀rọ̀? Ah, ee, ah, mo ti dalé lẹ́yìn rú, ah, yóò ti bàjẹ́ inú ilé mi. Ta ni ìwọ tó ń sọ̀rọ̀ gan? Wọ́n bá ní ìyá búkì mi, ìyá búkì, ta ló fún yín nọ́mbà mi? Wọn láwọn ọmọ mi ọ̀dọ̀ wa náà, òun pé ọ̀nà òun pé nísìnyí bóun ṣe gbọ́ kíní kan kíní kan. Wọ́n ní ah, inú ilé mi ti dàrú. Òun tọkọ rẹ fi mí fà létí pé ọlọ́mọ kan fa kólò kí wọ́n lọ bá yín yọjú sí o, pé tó pé jádùúgbò mi o, mo dé gbogbo nǹkan tó kó mi sí o, wàhálà ti ṣẹlẹ̀. Àwọn ọ̀gá tẹ̀lé mi lọlé. Ó rí i pé àwọn ọ̀gá bá ìyá ìsọ̀rọ̀ ǹjọ́ náà dé pé ìyá yìí nísà ń ṣe pé àwọn ọ̀gá ẹgbẹ́ fún òun náà, ẹgbẹ́ fún ìyàwó mi náà. Mo gbé fún ìyàwó mi náà jọ kódà ìfẹ́ wọn jọjọ sọ̀rọ̀ sí wọn kọ́ sáà ń lọ ni wọ́n sáà pé èmi gba kọ́ tèmi, àwọn rìsífù ìkan lọ tí ìsinmi ìgbádùn kọ́ ti gba tèmi, ìgbà kọ́ bá rí ọlọ́wọ́ ìjà gbà kọ́ ra wù ìsà ń lọ ni aláàjì. Àtìgbà náà báyìí tí mo ti gba kọ́ yẹn báyìí wà láì ìgbádùn ara mi.
Ẹ má worry, ẹ má worry, ẹ já ṣètò ẹ.
Láì jẹ, láì tọ́ bọ̀, láì mọ̀ra rí.
Báwo lẹ ṣe jẹ́ sórí owó?
Orí owó, èmi ò mọ orí owó, èmi ò mọ orí owó. Orí owó tí mo tún lórí owó lọ́wọ́, èmi ẹgẹ orí owó ni mí, mo lọ́mọ sí orí owó. Tàjọ wáyé báyìí táwọn alájí rí, àwọn alájí rí tàjọ wáyé bí mo ní orí owó tí mo mọ̀ rí o. Tó ẹgbọ́n gẹ́gẹ́ pé mi jọ́nà péré mọ̀ kí ló ṣẹlẹ̀ ya ìtàlẹ́jọ́ ń du obìnrin inú ilé òun náà ti ń dàrú, inú ilé ẹ̀ ń dàrú. Àwọn aládé wọ̀ lọ ọ̀rọ̀ ìyàwó ẹlẹ́sìn mọ̀ mi, inú ilé òun náà, inú ilé ẹ̀ ń dàrú bíbó. Ṣé o mọ kankan ní olóhùn ọmọ ẹ̀ tẹ́ ń sọ mo ní à yóò gbẹ̀mí náà o, èmi náà ò mọ kankan o. Ìyá yẹn kódà ga ìjó ìjókòó èmi jẹ́ pé mo káàkátà lèmi bá káàkiri orí ìlóore wà àbí bó ti bí o ṣe rúkọ.
Orí owó tó wá ń fẹ́ ìyàwó, tó ń fẹ́ ìyàwó bàbá yìí, tó ń fẹ́ ìyá yìí, tó mọ̀ ẹ mọ̀ géètì náà làwọn náà wà.
Àwọn géètì yẹn lọ́wọ́ ìjọ tá a sì wá ibi yìí náà, ìjọ náà mo tó rí ẹni náà sọ táwa ibi níjọ Saturday, ìjọ tẹ sọ̀rọ̀ ìjọ Friday, àwa bí Saturday bẹ́ẹ̀ mi jẹ́ ti fẹ́ mo fẹ́ bọ̀ láti ibi tí mo wà ní, ṣùgbọ́n ọ̀nà yẹn jìn, inú mi ò dùn, inú mi ti dà ní wàá bọ̀ gan ọlọ́run jà lásẹ̀ǹtì ní kò ṣẹlẹ̀.
It's all right. Kí ló dé tẹ́ fi Raymond lẹ̀ tẹ́ fẹ́ orí owó?
Ẹ káalẹ́. Iléeṣẹ́ yìí ò ní bàjẹ́.
Àmín. Àmín.
Yóò mọ gbòòrò sí ni o.
Àmín.
Mi ìfẹ́ Raymond o. Ọjọ́ tí mo wá bíbá yìí ní ọjọ́ Friday, mo ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ gan. Mo sì ṣàlàyé bí mo ṣe ń fi mo búra ń bíbá yìí náà tí mo fi oògùn búra. Alẹ́ ọjọ́ tẹ́ ẹ sọ ọ̀rọ̀ yẹn lórí rédíò tí mo gbọ́, mo sáré gba nọ́mbà Raymond lọ́wọ́ àwọn mọ́mì tá a jọ wà lọ́jà.
Alẹ́ ọjọ́ tọkọ yín sọ, èmi kọ́ ni mo sọ.
Bẹ́ẹ̀ ni sà, alẹ́ ọjọ́ tán wọ́n ń sọ, mo sáré gba nọ́mbà Raymond ni mo sáré pe Raymond yìí pé sí mi ti da ilé yín rú báyìí, torí pé ọ̀rọ̀ tí Raymond ò mọwọ́ tí wọn ò mẹsẹ̀ ni wọ́n ń fà sí Raymond lẹ́sẹ̀ o. Mo dẹ̀ fi oògùn búra fún ìyàwó Raymond, ìhòòhò ni mo wà ní òru ọjọ́ yẹn. Ntẹ́mi àti ìyàwó Raymond fi jọ sọ̀rọ̀ ó lé ní wákàtí 2 ní alẹ́ ọjọ́ yẹn tí mo sá ń bẹ̀ wọ́n, tí mo dẹ̀ ń ṣépè. Mo sì wá síbí báyìí náà, mo wá ṣépè. Raymond ò fẹ́ mi o. Bọ́ẹ̀ tó ń bẹ nínú ilé wa tó ń mu kólò ìní wọ́n máa ń pè mí fún tó máa ń na mọ̀ mi. Ó dẹ̀ ti nà wọ́n náà rí nígbà tá a tọ̀yọ̀ dé, ó ti nà wọ́n rí tó yẹ pé gbogbo àwọn ará àdúgbò ló sọ fún mi pé à kí wá sígbà tí ọkọ rẹ wá ti Ọ̀yọ́ dé yìí ní wọ́n wá dì báyìí ni tírú ọmọ eléyìí fi ná wọn. Ìgbà tó kúrò lórí wọn ló bọ́ sórí ọmọ mi, wọn ò dẹ̀ ní rí nǹkan kan ṣe sí i. Màá wá lọ́jà ni wọ́n pè mí pé ó ti fẹ́ẹ̀ na mọ́ pa. Ìgbà tó wá dogun yìí pé òun ó toré pìn fún un tí gbogbo àwọn èèyàn náà gbọ́ bí àwọn mọ́mì yẹn ṣe péré mọ́ ni. Ẹ wá gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ni, ẹ wá bá wọn tẹ̀lé ọmọbìnrin yìí lọlé. Àwọn bá ní à irú rádaràda wo wá lélẹ́yìí, àwọn ò lè lọ irú kí wàá ní dádì wọn ń kọ́. Ìgbà tí wọ́n wá gbọ́ yìí tí mo wá ní ó ti na ọkọ mi náà rí tí wọn ò rí nǹkan kan ṣe sí. Kódà áńgà ìkẹrùn áńgà aṣọ bó ṣe ń kan mọ́ wọn ni táwọn ọmọ mi ti ẹ̀ ń sọ pé kírú ilé ò mọ̀ ọ́n kó mọ̀ ọ́n dádì àwọn táǹgà wa kan kalẹ̀. Mo ní àwa àforípamọ́ bí ni èmi ò tún lè tọ̀yọ̀ dé kí n tún wá mọ ọjà ń bíbá yìí. So ìní Raymond fi bá mi lọ lé ní ọjọ́ náà o, wọ́n sì jọ ríra lọ́jọ́.
Wọ́n sì jọ ríra lọ́jọ́ náà tí wọ́n ní ojú yìí ìjojú táwọn mọ́ o. Raymond sì júwe ọ̀dọ̀ wọn fún wọn.
Mo ń bọ̀, madam.
Gẹ́rẹ́gẹ́ láago 11 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
So Raymond sì júwe àdúgbò wọn, wọ́n sì jẹ́ wípé wọ́n jọ mọ́ra. Ẹ̀yìn ìgbà náà mo tún rí i pé ọ̀rẹ́ Raymond, àbúrò ló tún jẹ́ sí dádì wa náà, tí wọ́n tún jọ mọ́ra. Àfi bí wọ́n ṣe ń pè wọ́n ní tí wọ́n sì fi ń pe Raymond ní pé ìgbà tá a ti bí tá a lọ yẹn dé, kò sí nǹkan kan ni mo fi lọ sí gate. Mo sọ náà lọ́jọ́ yẹn, fóònù tèmi mo wá fún wọn. So tí n bá wá ti wá wà ní géètì, tí n bá fẹ́ bá àwọn ọmọ mi sọ̀rọ̀, bóyá bí n bá ti tajà tán, màá sáré send owó sí POS ilé wa, màá mọ̀ gba fóònù kí mo ti yá fóònù Raymond náà rì tí mo fi pè wọ́n pé, "Hello, mo ti sowó sí POS o, táwọn ọmọ bá ti dé, ẹni wọn lọ gbà o, kẹ́ ẹ fi lè jọ jẹun o." Bí mo ṣe máa ń ṣe nìyẹn. Gbogbo fóònù àwọn èèyàn ni mo máa ń gbà. Wọ́n wà store nọ́mbà yẹn, tó bá wá ti di lálẹ́, wọ́n á máa pe àwọn yẹn tí wọ́n máa fún wọn lépè, tó jẹ́ pé àwọn yẹn ń sọ pé kí ló dé, mummy tí wọ́n ń bẹ, àwọn mummy tí wọ́n ń bẹ lọ́dọ̀ wa náà, mo máa fi nọ́mbà pé wọ́n, nọ́mbà yẹn pé wọ́n. So gbogbo ibi tí wọ́n ti ń bẹ̀rẹ̀ ẹ̀bọ nìyẹn. Àwọn èèyàn mi tí wọ́n sọ pé wọn ò rí ilé ọkọ gbé, àwọn máa ń bá yàn jẹ́ kí ni o. Ibi báyìí náà, lọ́jọ́ tí wọ́n wá bíbá yìí, wọ́n ráṣe ju wọn náà. Àwọn ẹ̀gbọ́n tèmi ń bẹ ń lé ọkọ, bí wọ́n ṣe máa bá yàn jẹ́ kí nìyẹn.
Wọ́n mọ̀ búra sí i nígbà wọn sọ lẹ́ẹ̀kan.
Bí wọ́n ṣe máa búre èké nìyẹn, wọ́n máa búre èké ní aláàjì. Ṣé báwọn ará.
Mo fẹ́ sọ kíní kan fún yín. Ṣé ẹ lọ́mọ tóbìnrin tó dúró yìí, túlé túlé ni.
Wọ́n máa búre èké ní o.
Máa gbọ́ ìdí tó fi jẹ́ túlétúlé, màá fi hàn sí i o. Nígbà tó wà lọ́yọ̀ọ́, kò sẹ́gbọ́n rẹ kankan tó yọjú sí ọ ńbẹ̀.
Ẹ ronú sí
Òótọ́ ni.
Mọ̀já mi o.
Wọn ò yọjú.
Níwájú ọba tó dá mi, níwájú ọba tó dẹ́ ẹ, kò sí ẹ̀gbọ́n rẹ kankan. Àwọn ọlọ́pàá Ọ̀yọ́ tí wọ́n máa ń sọ inú kínní, wọ́n pe àwọn tí wọ́n máa ń sọ inú ọgbà.
Inú kíni? Ọgbà bo?
Àwọn tí wọ́n ń sọ ọgbà lọ́hùn.
Ẹ̀wọ̀n.
Àwọn wọ́dà.
Ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ ni.
Ah, èmi máa fi gbogbo ẹnu pẹ́ wọn tèmi, ẹ̀yọ́ máa pẹ́ wọn pè.
Àwọn wọ́dà ni mo fẹ́ mi mo tètè rántí orúkọ wọn. Àwọn wọ́dà wọ́n ti di pé àǹtí ẹ̀
Wọ́dà ni.
Àwọn ẹ̀gbọ́n mi ò
tán ṣépè fún àǹtí ẹ̀ lórí fóònù, tán dẹ̀ pè mí níjọ́ Sunday kan tá à ń ṣe meeting lọ́wọ́, tán pé owó àjókòó wọ́n láǹtí ẹ̀ pé àwọn àǹtí ẹ̀ pè ẹ̀, àwọn á ṣépè fún àǹtí ẹ̀, àǹtí ẹ̀ lọ ta gbogbo nǹkan nínú ilé mi, ìwọ ló jókòó yìí.
Sẹ́yìn méjèèjì lẹ́jọ́ wà bẹ́ẹ̀ gbà yẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà. Now, kí ni nǹkan tí mo fẹ́ fàyọ ni pé o ò fẹ́ Raymond, o ò fẹ́ Raymond, Raymond ló gbé Raymond wá nílé tèmi.
Ẹ̀rí mọ̀ ti sọ̀dí.
Leon, ẹ máa gbọ́ sà, lọ́nà tí ò lẹ́tọ̀ọ́, Raymond dẹ̀ tó gbé ọ padà lójú mi. Fine, ìyẹn ò jẹ́ number one. Látìgbà náà ló ti dànù ilé mi rú. Látìgbà náà nínú ilé mi ò ti tò mọ́.
Aláàjì.
Raymond náà tún jẹ́ dánrú ẹ̀wọ̀n.
Bàbá ẹ wàá máa tó ṣẹlẹ̀. Ṣé ẹ rí ọmọkùnrin tí a ń pè ní orí owó yẹn? Raymond mọ̀ sí o. Ẹ rí i pé màtẹ́ béèrè pé orí owó ńkọ́, Raymond ló dá yín ló, ó sì lóun ọmọ rí. Ó dá yín ló lẹ́ẹ̀kan màtọ́ wọlé, ó ló lọ ọmọ.
No, ẹni tó sọ pé lọ múra nìyẹn.
Òun sọ pé ó lọ múra. Raymond sọ pé òun ọmọ inú níjọ́ tí a wá síbí tí wọ́n ń ṣe lábẹ́ aṣọ níta ń bẹ̀ yẹn, Raymond lọ kọ́kọ́ dé kó tó di pé orí owó dé. Bórí owó ṣe yọ ni Raymond ń sà ní kì í ọkọ ìyàwó orí owó ní sà níbi mo jókòó sí náà.
Àwọn ilé ń parọ́.
Ẹtíkẹ́ẹ̀tì mi sìn òun ló jẹ́ kí n mọ orí owó ń jọ́nà mi rí orí owó rí. Raymond tó jókòó yìí gẹ́gẹ́gẹ́gẹ́, ìwọ ló ń sa orí owó yẹn bí ṣe ń bọ̀ lẹ́nu gate. Ìwọ ló jẹ́ n mọ̀ pé orí owó ní bọ̀ yìí. Tọ́lá àwọn yòókù, gbogbo àwọn tó tẹ̀lé ọ wá, ẹjọ́ jókòó ni. Raymond ẹ, orí owó nìkan ló pẹ́ kó tó dé. Bó ṣe dé ló ń sà, ló jẹ́ kí n mọ̀ pé òun ló dé yìí. Fine, irọ́ wo lẹ̀ ń pa níwájú Elédùmarè? Bẹ́ẹ̀ pa, Ọlọ́run ọba onídàájọ́ ni. Bí mo bá parọ́, Ọlọ́run ó ṣèdájọ́. Ìwọ ọmọbìnrin tó jókòó yìí, olójú kòkòrò ni ẹ, ò nítẹ̀lọ́rùn. Gbogbo nǹkan tí èèyàn ṣe fóbìnrin, àwọn èèyàn gbọ́ mi lé báyìí, wọ́n mọ̀ mí mọ̀ ẹ́. Mo tọ́jú yín bẹ́ẹ̀ ṣe tọ́jú obìnrin.
Ó tọ́jú tèmi.
Jẹ́ kẹ́mi
Bẹ́ẹ̀ ni mo sọ, ó tọ́jú mi ni mo dé ẹ̀wọ̀n.
Ṣe sùúrù, jẹ́ kẹ́mi.
Ta ló tọ́jú?
Àní o ṣe sùúrù, olójú.
Ó tọ́jú tèmi, ìkà ni ọ́.
Ó lè ní ẹ.
Ìka bàtẹnijẹ́ ni ọ́.
Ṣe sùúrù fún mi.
Yóò mọ ọ̀nà mi, yóò mọ ọ̀nà mi, wa náà.
Ó lè ní ẹ. Tẹ́ ẹ bá so lè tẹ́ ẹ bá máa ṣe sùúrù fún mi.
Yóò mọ ọ̀nà mi mọ́ mọ́ mi lára. Gbogbo bí màmá mi ṣe ní pè ní ojú gbogbo ẹ̀ ló fi ń bú wọn.
Ó lè ní ẹ. Tẹ́ ẹ bá so lè Ibi tó lọ yìí, inú géètì tó lọ yìí, so ti yé Inú géètì àwọn ọmọ géètì àwọn ọmọ géètì tí wọ́n lọ inú géètì kò sí Àwọn èèyàn ti pè ọ́ lẹ́ẹ̀kíní lẹ́ẹ̀kejì lórí Àwọn ọmọ nísìn, àwọn ọmọ mi tó kólẹ̀ nísìn, àwọn ọmọ yẹn ò ti sọ wọn daṣẹ́wó.
Ìwọ náà ló dọ̀nà rẹ rú. Tí mo fi dé géètì, ìwọ náà ló dalé ayé ara rẹ rú. Tí mo fi dé géètì. Wọ́n lọ bàyè jẹ́. Daddy, ẹ wò, ẹ fi nọ́mbà síta.
Ó ti ń lọ sùdọ̀ rẹ mọ̀. Ó ti ń lọ sùdọ̀ rẹ mọ̀.
Ọ̀dọ̀ ojú.
Ó ti ń lọ sùdọ̀ orí owó.
Orí owó nínú ọ̀sùn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dọ̀
Ó ti ń lọ sùdọ̀ orí owó. Mo ti pe lọ́mọ̀ tó ẹ̀mẹrin lórí ọ̀rọ̀ yẹn.
Ẹ fi nọ́mbà síta, àwọn èèyàn máa pè wọlé ní ìsìn lórí ọ̀rọ̀ yìí.
Raymond sọ pé ẹ máa gbọ́ o. Ìwọ kọ́ sọ pé wọ́n fi nọ́mbà síta.
Ìkà.
Ìwọ kò gbé mi wá bí èmi mo gbé wá bí.
Àgbàtẹ̀nìjọ kúṣẹ̀.
Torí pọ̀ máa ṣe pé èpè tó ń ṣe yẹn kò ràn kankan, àṣírí ẹ̀ ti tú báyìí.
Òkú sẹ́kọ̀ọ́ gbé mi wá bí.
Orí owó yẹn kọ̀ mọ́mọ́ wá ni o, àjọmọ́ wọn ni o. Ní tí mo gbọ́ lẹ́yìn program jó ní sà tẹ́ ẹ pè wọ́n níbí, tèmi àti ẹjọ́ jókòó, ní tí mo gbọ́ wọ́n sọ wọ́n láti máa sọ pé ẹ kọ̀mẹ́jọ́ rò àwọn àǹtí ẹ̀ wọ́n sọ fún mi pé kọ̀mẹ́jọ́ rò ẹjọ́ wèrè.
Láwọn àǹtí tèmi ọkọ gbé aṣẹ́wó ni.
Kí ló dé tó ń sọ pé orí owó òun fẹ́ orí owó? Ọ sọ pé òun fẹ́ Raymond, ọ wá sọ pé òun fẹ́ orí owó.
Àwọn eléyìí, wọ́n lè parọ́ bá tèèyàn
Gbogbo tí mo gbọ́ kí ló dé tó fi sọ pé òun fẹ́ orí owó? Ọ sọ pé òun fẹ́ kankan nu wọn.
Ṣé ń gbọ́?
Àwọn olè tẹ̀lé ọ lọ o.
Ah.
Mo fẹ́ sọ fún yín pé daddy, ọmọ bíbí inú mi tó bí fún mi ló sọ fún mi.
Ah, ṣe ti rí.
Kò wáyé kẹ́ ẹ tún sọ.
Yóò mọ mọ́ta mọ́ta mọ́.
Ẹ máa gbọ́, ọmọ bíbí inú mi tó wá sọ fún mi yẹn, ṣé ń gbọ́ ńjọ́ yẹn?
Irọ́ ló ń pa.
Ọmọ yẹn, mo pe ọmọ yẹn, mo wà lórí bike, mo pè é, mo ṣe pè é, mo ní, "Wá, kí ló dé tó lọ sí school?" Ó ní òun strong ní kankan. Mo ní, "Ah, mo ti dé school yìí, mi ìbẹ́ school." Ó wá ní òun strong. Mo ní, "Ok, kò sí problem." Mo dẹ̀ fún lówó, ọmọ yẹn dẹ̀ get out, ó lọ. Kí ni mo wá fẹ́ fàyọ? Orí owó tí wọ́n ń pè ní orí owó yìí, bàbá, ó gbọ́dọ̀ débí o. Wọ́n dánú ilé mi rú ni.
It's alright, baba.
Ó gbọ́dọ̀ débí.
Kí ló gbé yín dẹ́wọ̀n?
Yes, sir.
Láàrin ìṣẹ́jú kan.
Yes, sir. Wọ́n ń ta, wọ́n ń ralẹ̀, wọ́n ń talẹ̀ ni. Wọ́n sì talẹ̀ fẹ́ nìyẹn. Wọ́n sì gbé ìwà, wọ́n ní kí n sign ni mo sign.
Kí ló wá ṣẹlẹ̀ sílẹ̀ tán ta?
Ilẹ̀ yẹn kò bọ́ sẹ́ni yẹn lọ́wọ́, ẹni yẹn ò rí ilẹ̀ yẹn lò, ló fi wá fọlọ́pàá sán yóò mú mi.
Ṣé ilẹ̀ yẹn, ta ló ta? Ọkọ yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ tà fẹ́ lómi, ẹ tún tà fẹ́ lómi ni? Ṣé ẹ tà fẹ́yàn méjì ni?
Mi mọ báàrin yẹn ṣe jẹ́ o, wọ́n tà fẹ́yàn méjì náà ni ló fi jì bẹ́ẹ̀. Tí mo ṣáà rí ni pé ọlọ́pàá sàn yóò wá mú mi.
Ó dẹ̀ mọ́ ọkọ yín náà?
Bẹ́ẹ̀ ni, mo ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ní Agodi. Mo ti gbà wọ́n lẹ́ẹ̀mejì ń bẹ́ẹ̀, tó jẹ́ pé tí wọ́n bá talẹ̀, ó máa di wàhálà báyẹn. Tí mo bá purọ́ mọ́, kélédàrí ò fìyà jẹ mí.
Àṣẹ.
Ẹ̀yin méjèèjì wá jọ lọ ẹ̀wọ̀n lọ́yọ̀ọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ọjọ́ mélòó lẹ lò?
Oṣù 7 7 la lò ń bẹ́ẹ̀.
Oṣù 7 lẹ fi jẹ̀wọ́ ara sàn. Ah.
Bàbá, bàbá, ẹ jẹ́.
Ní tó gbé mi dé géètì náà nìyẹn o.
Bàbá.
So owó ilẹ̀ yẹn ẹgbẹ́ ìjọ pín ni?
Àjọpọ̀ owó olẹ̀ o. Àjọpín owó olẹ̀.
Ẹ́?
Ẹ jẹ́ Ẹ jẹ́ ó ṣe.
Ìyàwó mẹ́ta ló fẹ́. Tó ti yé yín, èmi mo sì kẹta.
Ṣé ẹ lọ́mọ tẹ̀ ń wò yìí?
Ìyàwó lémi náà.
Ṣé ẹ lọ́mọbìnrin tẹ̀ ń wò yìí?
Tó ti yé yín.
Sísá ìwé tó sáìn ìwé.
Àwọn yòókù wọ́n dẹ̀ ti lọ.
Ìwé tó ló sáìn, ìwé tó sáìn.
Àwọn yòókù ti lọ o, èyí tó fẹ́ lémi náà ti lọ.
Ìbí wọ́n ló lé wọn.
Èmi ni, èmi mo lé wọn.
Ìwọ
Bẹ́ẹ̀ ni, èmi làyò, bẹ́ẹ̀ ni.
Ọba ìdí àlé ó lé. Èyí tí mo tún fẹ́ lé ọ, o tún lé.
Mo tún lé.
Fara rẹ balẹ̀.
Aláìlójútì.
Now, ìwé ilẹ̀ tó ń sọ pa rẹ̀, Aláàjì, ilẹ̀ tó ń sọ pa rẹ̀, òun gangan ni mo fún ní plọ̀tì kan nígbà tó lóun nídìí owó. Mo gba ṣọ́ọ̀bù fún inú yérò kan, mo fọ́nìṣì ṣọ́ọ̀bù fún.
O ti sọ pé o
Ọwọ́ ata gbogbo ọjẹ gbogbo owó yẹn, ọjẹ gbogbo owó yẹn tán.
Ìwọ.
Ìgbà tó jẹ tán, ó ní òun nídìí owó. Mo ní wá Fine, mo wá fún ní plọ̀tì kan.
Ó máa lu aago. Ó máa lu Agodi ní bí ẹni lọ́mọ bí ẹni lọ́mọ kó.
Ó wá tà fún bọ́ọ̀ yẹn. Bọ́ọ̀yì tó tà fún ntí bọ́ọ̀ yẹn fi mú nìyẹn o. Bọ́ọ̀ yẹn kó o fún, fine. Nígbà tí bọ́ọ̀ yẹn lórí ilẹ̀, ó láwọn ọmọ ilẹ̀ lé òun lórí ilẹ̀. Mo ní, "Ahmed, wà lọ gbalẹ̀ ń bò mí, fi ilé ilẹ̀, èmi ò mọ sọ́ọ̀fù problem mi." Ọ̀sán pé mi mo ta yòókù. Àìmọye èèyàn tó mú wá fún mi tí mo talẹ̀ fún, ìwọ lójókòó yìí tí ò ní problem. Ìwọ ló mú ya ọ ìlú wá, ọ̀rẹ́ ẹ̀ ni. Ìwọ ló mú àfúyẹ́ wá, ìwọ ló mú
Ọjà fúyẹ́ orílẹ̀ rẹ̀ rò lò.
Ìwọ ló mú àfúyẹ́ wá, ìwọ ló mú alága Ẹ máa gbọ́, ìwọ ló mú alága wá, alága ti wà nulẹ̀ ẹ̀.
Lórílẹ̀ wọn lò.
Ìwọ ló mú ìyá ọ̀ìlì wá, ìyá ọ̀ìlì ti wà nulẹ̀ ẹ̀. Ẹ máa dé o, oníbàjẹ́ ni o. Fine, ìyẹn wá dúró. Owó yẹn gẹ́gẹ́gẹ́gẹ́, ìwọ mo kó fún. Nígbà táwọn yẹn wá tọrọ yẹn di court, wọ́n sì sí fóònù ẹ. Ẹ máa dé o, wọ́n sì sí fóònù ẹ, àwọn ọlọ́pàá àwọn ọlọ́pàá Wọ́n sì sí fóònù ẹ, wọ́n sì sí fóònù.
Ó fowó ṣe case ní o. Gbogbo ọmọ Nàìjíríà máa gbọ́ o.
Èmi lọ bá Sanyo ní, èmi lọ bá Sanyo nígbà wọn ni ẹ mú un ló pè mí, ó ní ẹ mú òun. Mo wá lọ sí Sanyo police station.
O lọ sọ́yọ̀, ń sá lọ, wọ́n fi mú ọ.
Fara rẹ balẹ̀.
Ń sá lọ ní.
Mo wá dé Sanyo, máa wọ́n dé, ẹ release ìyàwó mi. Wọ́n ní àwọn ò lè release ẹ.
Sá lọ ní.
Wọ́n lọ sáyìn ìwé. Mo ló dáa, gbogbo ìjọba fẹ́ ṣe ṣe. Àǹtí ẹ̀ àti bàbá ẹ̀, torí pé Bàbá ẹ̀, mo bá bàbá ẹ̀ gba 700,000 nígbà tí àwọn sọ́jà wa mú bàbá ẹ̀. Ibi ọ̀tọ̀ ibi ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ gan nu. Bàbá ẹ̀ àtàntí ẹ̀, bàbá ẹ̀ gángan ló ní káwọn bọ̀ yẹn kán lọ mú ọmọ òun kán mú tẹ́ bá ti mú.
Irọ́ pátápátá ni, irọ́ pátápátá ni.
700,000 mo bá bàbá ẹ̀ gbà torí bàbá ẹ̀, àwọn sọ́jà wọn bàbá ẹ̀.
Kí n bàbá ẹ̀ ṣe?
Bàbá ẹ̀ talẹ̀, sọ̀fíọ̀ ni bàbá ẹ̀. Bàbá rẹ̀ sọ̀fíọ̀ ni. Bàbá ẹ̀ máa talẹ̀. Bàbá ẹ̀ wá ta 3 acres of land ní ọ̀nà ọ̀nà Amúlòkó.
Àwọn eléyìí.
Ẹ, mo kàn fẹ́ Ok.
3 acres of land. Ẹ máa gbọ́ bàbá. Ọ̀rọ̀ tó ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ gangan nìyẹn.
Mo fẹ́ bí yín ni pé gbogbo ohun tá à ń sọ yìí, n tó lè tún nǹkan ṣe ni.
Bẹ́ẹ̀ ni sà. Ṣé bó ń lọ, ṣé bó ń lọ bì, ṣé bó ń lọ wù? Bàbá, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí Tẹ́ bá ní kí n sọ, màá sọ.
Ẹ sì fẹ́ sọ náà. Mo kàn bí tẹ́ bá fẹ́ sọ.
Tẹ́ bá ní sọ, màá sọ o. Ṣe rí ìdílé wọn, daddy wọn ò móore.
Tẹ́ bá fẹ́ sọ.
700,000 tí mo bá wọn gbà, tí mo bá tí ₦700,000 tí mo gbà fún wọn dọ́là Wọ́n mú mi, wọ́n wá tì mí mọ́lé.
Ẹni tó rẹ́ pọ̀ lára rẹ̀.
Ẹni tí mo gba 700,000, ilẹ̀ tí bàbá ẹ̀ tún lọ fún mi dípò, ilẹ̀ jìbìtì ni. Nígbà tá a dórí ilẹ̀, a rí i pé ọba ló ní ilẹ̀ yẹn, ọba Adébíyí ọba Odíńjó tó kú láti Tọ́wájà iná nílẹ̀ yẹn.
Ọba tó wájà.
Wọ́n wá lé wa kó lórí ilẹ̀. Bẹ́ẹ̀ ṣe lé wa kó lórí ilẹ̀ ni mo bá lọ bá bàbá rẹ̀: "Bàbá, ilẹ̀ tẹ́ ẹ fi ṣèdúró lórí 700,000 tí mo bá yín yá, wọ́n mọ̀ tí wọ́n lẹ́yìn kẹ́ ẹ nílẹ̀, wọ́n ní wọ́n fi sọ yín ni àti sọfíọ̀, wọ́n ní kejì yín, ẹ̀gbọ́n yín lónìí tọ̀rọ̀ mo dín jọjọ ni wọ́n, ẹ̀yin dẹ̀ wọ́n lẹ́yìn ni sọfíọ̀ wọn." Bàbá ní ẹ má wọ̀rí, àyànjú ẹ̀, àyànjú. Ẹni tí mo wá gbowó lọ́wọ́ rẹ̀, àṣọ náà ti lórí ilẹ̀, òun náà ti wọ́n ti jẹ́ kó mọ̀ lórí ilẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni ẹ ṣe pè mí nìyẹn, Alájà Ajísọpẹ́, customer mi ní àtijọ́ wà fọ́.
Ṣé báyìí náà ṣe di?
Bálájí ṣe fọlọ́pàá arrest mi.
Bẹ́ẹ̀ náà ṣe jọ lọ Abolongo nù.
Bẹ́ẹ̀ ni Bálájí ṣe arrest mi.
It's alright, it's alright. Ẹ ti jọ lọ ẹ̀wọ̀n, ẹ ti jọ dé. Àwọn làwọn ò ṣe mọ́. Ramoni ní òun kọ́ lòun fẹ́ yàwó yìí. Lóòótọ́, Ramoni ti gbé ìgbésẹ̀ tó jẹ́ pé kò lè gbé mọ́, kò lè gbérú ẹ̀ mọ́ láyé ẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Raymond?
Bẹ́ẹ̀ni sà.
Bẹ́ẹ̀ni.
Ó ti mọ, àbí ó tún lè dánwò ẹ̀?
Sórí èmi.
Àwọn tí o.
Èmi má jẹ́ nǹkan tó di jọ̀gẹ̀dẹ̀ lọ.
Eléyìí wàá lè jọ̀gẹ̀dẹ̀ lọ díẹ̀ o.
Ó lè jọ̀gẹ̀dẹ̀ lọ gan, bàbá. Ah, owó fọ́, mo fọ́ sàn káàkiri gan.
So ẹ ó ti kẹ́kọ̀ọ́ tiẹ̀. Orí owó ni wọ́n ní fẹ́yàwó yẹn. Bàbá, mo nígbàgbọ́ pé wọ́n ní ọ̀rẹ́ dání kíní kan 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 tí wọ́n máa sọ. Èmi wá máa sọ pé ọ̀rẹ́ ò lè dàyàn. Níjọ́ táyé ti dáyé, ọ̀rẹ́ kankan ò da ọ̀rẹ́ rẹ̀ rí. Raymond, ṣé ẹ gbà mí gbọ́ àbẹ́ gbà mí gbọ́?
Mo gbà yín.
Ọ̀rẹ́ ò da ọ̀rẹ́ rí. Ẹni tẹ́ ń wò bí ọ̀rẹ́ kó dà yín yẹn, ẹ̀yin lẹ́ ń pè lọ́rẹ̀ẹ́, ọ̀tá náà ní tẹ́lẹ̀. Kò tí ì ráǹfààní àti operate ni, ṣùgbọ́n torí pa pè lọ́rẹ̀ẹ́ la fi sọ pé ọ̀rẹ́ dà wá nígbà tó dà wá. Ẹ̀yin àtòrí owó, ẹ̀yin sọ̀rẹ́ ẹ̀ mọ́ra rí ẹ̀ tán. Ẹ̀yin àti Ramoni, ẹ̀yin sọ̀rẹ́ ẹ̀ mọ́ra rí ẹ̀ tán. Ìyàwó yín nìkan lẹ ní right lórí ẹ̀. Ẹ̀ ní right lórí ọkùnrin yòówù tí bá jẹ́ tó bá fẹ́ yàwó yín, because nígbà tẹ́ mọ̀ pé tíyàwó yín bá bọ́ sí gate, yóò fẹ́ ọ, ó ṣeé ṣe kó bọ́mọ yín lọ́wọ́ nílẹ̀ fi pé kọ́mọ lọ gate. Kí ló dé tí ò dá yín lóhùn? Ìgbà tí ò ti dá yín lóhùn yẹn, ó ready láti fi yín lẹ̀ ni. Ó ti sú ni, ó ní ò fẹ́ fẹ́ yín mọ́. Ó lọ gate kọ́ lọ gate, nígbà tí ẹ ti sú yẹn, yóò padà lọ́kọ̀ ń bò míì náà ni, yóò padà fi yín lẹ̀ ni. Ẹ ti get ẹ̀? So torí pé ó kàn lọ gate, tó kàn jẹ́ gate lọ bọ́ sí ni, bí ó jẹ́ gate lọ bọ́ sí, nígbà tóbìnrin bá ti kú, ọjọ́ tóbìnrin bá kọ́kọ́ kọ́ ló kọ́kọ́, ó ti kọ́kọ́ ti pẹ́ ṣáájú ìgbà tó kọ́kọ́ yẹn.
Alhaji.
Kò tí ì rí replacement. Ọjọ́ tó rí replacement la mọ̀ pé ó kọ́kọ́ yẹn. Ìyàwó yín nìsín, àkọ́bí ọmọ wọn tọmọ ọdún mélòó tán bí fún yín?
17 years.
Ìkejì?
14.
Sọmọ méjì náà bí fún yín?
Mẹ́ta.
Ìkẹta?
8.
Like bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan tó sì tẹ́ mi lọ́rùn tó dùn mọ́ mi, ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, torí pé ọmọ tẹ́ ẹ bí tó dàgbà jù fúnra yín gan, 17 years of age, ọdún tí ń bọ̀ yóò di 18. Ọdún yìí nìkan lẹ́yìn gan láṣẹ lórí ẹ̀ mọ̀ pé rìn báyìí, mọ́ rìn báyìí. Tó bá ti di 18, advice ló kù, ìmọ̀ràn ló kù pé ó ṣe rìn báyìí, yóò pè ọ́. Tó bá rìn báyìí, tó bá ṣe báyìí, yóò pè ọ́. Àṣẹ ó ti kú òǹbẹ̀. Ká tó wá sọ ẹni tó bí ọmọ yẹn gangan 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 at this age, this woman should know what is good for her and what is not good for her.
Àwa ọkùnrin wa kàǹpù ìyàwó wa kọ́ mọ̀ bá bọ́ọ̀ta ni. Tó bá ti bọ́ọ̀ta, alágbára lórí ẹ̀ mọ́. Bóbìnrin yìí bá padà wá nínú ilé, ọwọ́ apá yín ni. Bẹ́ẹ̀ bá fẹ́ padà, ẹ fẹ́ pa ni, ẹ lè fẹ́ra yín mọ́. Kíní yẹn ti bẹ́ẹ̀, ó ti bẹ́rẹ̀gbẹ́, ó ti dàrú, nítorí pé àwọn tá à ń bú pé ó fẹ́ yẹn, wọ́n fẹ́ yẹn gangan gangan. Ah ah, tó bá jẹ́ pé ẹ sì jẹ́ gold lọ́wọ́ ẹ̀ tó value yín, ìjà ni wọ́n mọ̀ bá wọn àtàwọn yẹn parí. Wọ́n mọ̀ bá wọn parí ẹ̀ ni pé ó ń fi rádaràdá lọ̀ mí, ó sọ mo wá jẹ́ ní tí mo ṣe ní ọmọ yẹn mọ́ báyẹn, mo wá jẹ́ kinní kan, bí ó sì jẹ́ nìyẹn. But this woman, ìyá yìí sọ fún wa pé òun ọ̀yàn orí owó lálẹ́ o. Ẹ mọ̀ ìwúrú ọ̀rọ̀ yẹn o. Òun fẹ́ ni o, ó fẹ́ òun níyàwó ni o, òun ti dìyàwó ẹ̀ ní o. Ó tún wá sọ pé òun ò sí nínú ilé yín mọ́ gan nígbà tó rí owó fẹ́ òun. Ṣé lóòótọ́ ni pé òun ò gbénú ilé yín, ó ti kó kú, òun ti ń gbé bòmíì nígbà tó rí owó fẹ́ òun?
Aláàjì báyẹn kọ́.
No, ohun tó sọ ni mí kàn béèrè ni.
Ẹ ok, ṣé mo lè sọ̀rọ̀?
Bóyá òrọ̀ tọ́ ló sọ àbí rọ́.
Ah, irọ́ ló ń pa fún yín.
Ṣe gbọ́ pé rọ́ lẹ pa báyìí?
Irọ́ ló ń pa.
Aláàjì, èmi náà sọ̀rọ̀ lé.
Ẹ̀yin náà sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jẹ́ kí mi sọ̀rọ̀. Ìgbà tí géètì yẹn ló jẹ́ kí n sọ fún pé tí o bá ti kúrò géètì, kí n dẹ́ lókòwò. Lẹ́yìn ìgbà tó gbé Raymond wá nínú ilé, tí inú ilé ń dàrú, tí mo sọ̀rọ̀ yẹn fún pé tó o bá ti kúrò géètì, bóyá jẹ́ kémi àti ẹ̀ ká depart. Èmi mo sọ bẹ́ẹ̀ fún. Èmi gángan ni mo sọ fún, mo lóò lè pa mí. Mo ní because géètì tó ń lọ, tó jí kúrò nílé láago 6, tó ọmọ wọlé bọ̀ láago 10, àwọn ọmọ ti sùn. Èmi ni màá kó àwọn ọmọ lọ sí school láàárọ̀.
Ìgbà tẹ́ wá sọ bẹ́ẹ̀ nǹkan?
Ìbá mo sọ bẹ́ẹ̀, ó ló tẹ́ ẹ lọ́rùn, ó dẹ̀ kó kúrò nílé. Mo ní tó bá lọ mọ́ káwọn ọmọ mi lọ. Ó dẹ̀ kó lọ ilé bàbá ẹ̀. Ilé bàbá ẹ̀ ní gbẹ́dọ̀ ní.
Ibẹ̀ lórí owó tí ń lọ bá a.
Èló? Ẹ má gbọ́ daddy.
Ọlọ́run ní jẹ́.
Ẹ má gbọ́ daddy. Ó kó lọ ilé bàbá ẹ̀, kò sí ti ń jórí owó ńgbà yẹn. Later, gbogbo pé orí owó bẹ̀rẹ̀ sí pè mí nísìnyí, kò tí ì ju bí oṣù 3 4 lọ.
Ọwọ́ ti wọ́wọ́ kó tó mọ̀.
Ẹ má gbọ́ sà, orí owó tó wá pè mí, èmi ò mọ̀ rí bẹ́ẹ̀. Pípè tó ń pè mí, ó ń jẹ́ kó yé mi n tó jẹ́ kí n wá síbí gangan nìyẹn.
Wípé?
Tí mo fẹ́ ká ẹ pé orí owó yẹn, n tí wọ́n à ń pè mí, mo ní ẹjọ́, ta ló ní fóònù? Ta ló ń pè mí? Ta ló ní nọ́mbà yìí?
Bàbá, torí time ni o, torí àkókò àwọn.
Ẹ bẹ́ẹ̀ ni sà. Ó wá ń jẹ́ kó yé mi pé ẹni tó ju ọ lọ ní pé ọ tó o bá gbà lẹ́rọ̀, ọ gbà ń tipa nínú káwọn mú ọ ńlẹ̀. Mo ní àbí ṣé o mọ tó ń sọ sá? Ta lẹ́ni tó ń bá mi sọ̀rọ̀? Kì í ṣàkọ́kọ́ ṣe, kì í ṣe kejì. Mo wá detect pé wife mi ló fún ní nọ́mbà. Ó pè mí tílẹ̀ fi mọ́ lórúkọ náà ní torútorú. Certificate mi sà. Now, orí owó tí ọ̀wá wá bí, daddy, ẹ pé o, mi ò nídìí ìyàwó mọ́ bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ pa mí, torí lẹ́yìn ìgbà tẹ́ ẹ pè wọ́n ń jẹta, nígbà wọ́n mọ̀ pé program wọn bẹ̀rẹ̀ lónìí, ó pè mí tílẹ̀ àná fi tílẹ̀ ní àná, tílẹ̀ fi mọ́ làárọ̀ yìí. Ó ní tí mi gbé mi ìmọ̀ tó fẹ́ ṣe fún mi. Orí owó gbọ́dọ̀ wà bí o daddy, kì í ṣe tó èmi ò fẹ́ yàwó mọ́, ọmọ tèmi ni mo need, ṣùgbọ́n láti jẹ́ pé wọ́n wàá pa mí, no, mo mọ̀ sẹ́ wọ́n gate.
Ah, no, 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 I won't take that. I won't take that.
No, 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 no. Ẹ máa gbọ́ daddy.
Mi ní gbà yẹn, mi ní gbà yẹn, mi ní gbà yẹn, mi ní gbà Mi ní gbà yẹn.
Iṣẹ́ wọn tí mo sọ yẹn, iṣẹ́ wọn tí mo sọ, ẹ jẹ́ ńlá o. Ẹ jẹ́ ńlá o. Tí wọ́n bá fẹ́ gbà yàwó ń yàwó, gbogbo ọ̀nà ni wọ́n wà fọ́kọ ẹ̀.
Bàbá mi, ó ti tó.
Ìdí nìyẹn.
Ó ti tó. Mi gba irú ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn ò kò dáa rárá. Wọ́n èè pààyàn géètì.
Raymond tó sọ pé òun ọ̀mọ́. Ẹ máa gbọ́ daddy.
Wọ́n èè pa Ó dà pé mo ti fún yín lákòókò tó pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ti fẹ́ máa sọ ohun tí ò sí Má sọ bẹ́ẹ̀ mi láìpẹ́.
Ó ti tán. Ẹ ń sọ nǹkan tí ò ṣe o.
Ó yá.
Èmi kọ́ ni mo fún Raymond Èmi kọ́ ni mo fún Raymond.
Mo ló ti ní nọ́mbà mi. Ṣé mo mọ̀ rí ni?
Èmi
Raymond kọ́ o, orí owó ni o, orí owó tó lóun fẹ́.
Ẹni sùúrù o.
Orí owó tó ń fẹ́ inú fún nọ́mbà mi.
Èmi kọ́ mo fún orí owó Kazeem.
Kí ni bóun ní nọ́mbà mi ṣe bẹ́ẹ̀ tó fi pè mí pé òun máa pa mí? Kí ló fẹ́ pa mí lé lórí? Tá a bá gbé kó tí wọ́n bá ṣe bí tí wọ́n bá ṣe níbí.
Sọ sọ pé wọ́n pa yín.
Ah, bàbá ní tó sọ nìyẹn, ní tó sọ nìyẹn, tó jẹ́ wọ́n bí gan nìyẹn, ní tí òfin lè yọjú nìyẹn.
Orí owó sọ pé òun pa yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ gbọ́, ọkọ tuntun lòun ó pa bàbá ọmọ rẹ̀.
Mo fi títóbi Ọlọ́run bá ṣẹlẹ́rìí, ó sì tún pé ọmọ mi, ó ní àwa bá ọbọ ọmọ ni, àwa tá a bọ́ ọbọ ọmọ ni.
Alhaji, irọ́ pátápátá ni. Àwọn eléyìí tí wọ́n bá parọ́ mọ́ yàn Wọn ò ní-
Tí n bá wá parọ́ mọ́ kí ṣẹ̀dá rẹ̀ ó kó bí mi lè láyé àti lọ́run.
Àmì tó wá jẹ́ pé wọ́n sọ pé àwọn ó pa yín, kí.
Ṣẹ̀dá tiyín náà kó bi wọ́n léèrè láyé àti lọ́run. Kó mọ̀ tí wọ́n kiri.
Àṣẹ ti gùn. Àṣẹ ti gùn.
Tó bá jẹ́ pé wọ́n sọ bẹ́ẹ̀ fún yín nípa àwọn ó pa yín, àwọn gan wọ́n lérí òògùn sí
Orí olówó yẹn gbọ́dọ̀ débí.
Orí owó.
Orí owó àbí orí pẹ́pẹ́yẹ wọn pa.
Orí owó Kazeem.
Ọ gbọ́dọ̀ débí o, torí pé kí ni ẹ pè é?
Alhaji.
Ẹ máa gbọ́ Alhaji. Ẹ ti pè Raymond, Raymond, ẹ pè pa àwọn méjèèjì lẹ pè, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Alhaji. Alhaji.
Àwọn méjèèjì lẹ pè o, wọ́n gbọ́dọ̀ dáhùn o.
Raymond ti wá.
Raymond ti wá. Yes.
Clear ara rẹ̀.
Nítorí mú Raymond tó fi wá, orí owó náà gbọ́dọ̀ wà.
Alhaji.
Tí ò bá ní nǹkan kan nínú cupboard ẹ̀, wọ́n fẹ́ máa cover rẹ̀ ni, o ò lè cover rẹ̀ bí.
Èmi ò tiẹ̀.
No, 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 ò lè cover rẹ̀ bí.
Mo ti gbọ́.
Orí owó wà bí ni.
Alhaji, òótọ́ àwọn ni wọ́n sọ pé kí n máa lọ. Inú mi dùn pé wọ́n sọ point yẹn pé kí n máa lọ sílé ọ̀dọ̀ wa kí wọ́n tó wá sí ọ̀dọ̀ yín ní ọjọ́ Friday níjọ́ Ásámù gangan. Èmi ló yẹ kí n ti wá, torí àwọn èèyàn mi, àwọn àǹtí mi, wọ́n blame mi ipa àwọn sọ fún mi, torí bí mo ṣe kó lọ ilé wa, àwọn wọ́n fún mi ní date tí mo fi kó kúrò ní ilé. Bí mo sì ṣe kó lọ ilé wa, ilé wa wọ́n tún wá ná mi mọ́. Bẹ́ẹ̀ ni, wọ́n tún wá ná mi mọ́ nínú ilé ọ̀dọ̀ wa ni.
Sórí owó ní pè yín ẹyẹ fóònù o.
Èyí sórí àwọn àǹtí mi, èyí sórí owó ní pè mí. Wọ́n wà ná mi mọ́ nínú ilé ọ̀dọ̀ wa débi pé ó ti fi mọ̀mọ́ mi wọ́n lẹ́rìí. Mọ̀mọ́ mi ní pèníjà ojú, ó ti fi bú wọn rí dáadáa ní ọmọ nà mí mọ́ mọ̀mọ́ mi lára ni, débi pé wọ́n ti bá wa dá sí nídìí aró, wọ́n ti bá wa dá sí nídìí aró. Ìdí gan nìyẹn tèmi fi sọ wípé Bẹ́ẹ̀ ni.
Wọ́n bá yín dá sí ìdí aró. Ìdí gan nìyẹn.
Tèmi fi sọ wípé mi Tèmi fi sọ pé mi ìfẹ́ mọ́, mi ì ṣe mọ́.
Ṣé ìdí aró gangan nìdí ni? Ṣé ìdí aró gangan nìdí?
Tó bá fẹ́ gba àwọn ọmọ rẹ̀, Aláàjì, tó bá fẹ́ gba àwọn ọmọ rẹ̀, mo ready àti káwọn ọmọ rẹ̀ fún.
Bọ́.
Òjò tó rọ̀ nígbà tó jò dá ń bíbà yìí, òjò sì ń rọ̀ níbi tí wọ́n wà ní àwọn ọmọ.
Ní ò jẹ́ kó wọn wá.
Bẹ́ẹ̀ ni, ìní òsórí ọjà lèmi gbàdé bí.
Ó dáa, ìyá, ṣé Ìdí aró tẹ kọ́rọ̀ lọ gangan nìdí?
Orí owó.
Aláàjì.
Sídìí gangan nìdí aró lọ mọ́.
Aláàjì, kò rí bẹ́ẹ̀.
Ok, orí owó ló ń fẹ́ pa yín.
Bí mo ṣe sọ fún mi nìyẹn látìgbà náà ní ti ń threaten mi dì sí. Eléyìí ò threaten mi, orí owó yẹn gangan ní threaten mi. Àbí mo sọ pé Raymond, ṣé mo sọ pé Raymond threaten mi?
Irọ́ wọn ń pa.
Orí
Wọ́n parọ́ mọ́ àwọn òṣìṣẹ́ yín bí báyìí náà.
Raymond ò threaten yín.
Kò threaten mi.
Raymond, ìyàwó Raymond, sorry, ẹ̀yin ìyàwó Raymond, ó ti ọ̀rọ̀ ti clear o.
Èmi ń bẹ lógo wọn sọ gan o. Wọ́n wá káàkiri ni bàbá o, wọ́n ń pè mí káàkiri gan.
Ẹ̀yin tí Raymond káàkiri gbogbo Nàìjíríà, Raymond ò fẹ́ yàwó bàbá o.
Ọmọ mẹsẹ̀ omi jẹ́.
Ó ti wá clear ara rẹ̀ o, kò fẹ́ yàwó bàbá.
Ọmọ pa rẹ̀ rárá.
Ibi tí Raymond ti get it wrong ó ní pé ọmọ líle ni Raymond. Àwọn ìyá yẹn wá ń wò pé ìyá tí wọ́n fi ń pé wọ́n ń ráìdì obìnrin yìí, wọ́n wá wò pé ta ni yóò kápá irú ọkùnrin yẹn tó le, tí ó lè kilẹ̀ mọ́, tí wọ́n mọ̀ pé Raymond náà ní ẹni tó le, pé àwọn ìyá yìí náà ní ẹni tó le lẹ́yìn ni wọ́n fi pe Raymond ní time yẹn pé kó wá lọ rescue situation yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, of which anybody can do. Raymond, ẹ má bínú, àwọn ìyàwó yín mọ̀ ń bẹ̀ wọ́n lé báyìí kí wọ́n má bínú, wọ́n bá mi charge MP3 dáadáa fún wọn o.
Wàláì bàbá wọn mọ̀, wàláì tàláì. Àwọn tèmi gan máa ń gbòòrò tí mo máa ń yọ pé à ẹ máa gbórí yọ, èmi máa ń gbọ́ gẹ́sẹ̀ wàláì.
Tẹ́ ẹ bá mi rí orí owó.
Ó dùn mí gan bàbá.
Ẹ àti gbogbo ẹni tẹ́ ẹ bá mọ Kazeem orí owó bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ sọ fún wọn, ẹ ní kí wọ́n yọjú, kí wọ́n wá clear ara wọn lójú gbogbo ayé. Ọlọ́run ní jẹ́ àdáràn o. Bàbá yìí ti make a direct accusation to him wípé ó ń threaten life àwọn, life threatening nítorí lágbára ni o. Ọlọ́run ní jẹ́ nǹkan kó ṣe bàbá yìí o. Orí owó, Kazeem orí owó, tẹ́ ẹ bá dé, tẹ́ ẹ bá sì tí ì lọ, ẹ yọjú kẹ́ ẹ tó lọ. Kazeem orí owó, bàbá yìí Wọ́n lẹ̀ ń threaten life àwọn.
Ó ń bẹ́ lé, kò lọ́ọ̀bì kẹ́kẹ́ bàbá.
Alájẹ, ìjọba ń sọ ẹ́ bùnú kan, ẹjọ́ tó lọ, ẹjọ́ bá ń sọ fún wọn kí wọ́n pè nọ́mbà mi mọ́ tó lọ lọ tó
No, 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 láíláí, láíláí.
Wọ́n pè nọ́mbà nígbà tá a kó bíbá yìí lọ.
Ee, ṣe sùúrù fún mi o.
Kọ́ má pè nọ́mbà mi mọ́.
Èmi ọmọ nọ́mbà rẹ o. Ìwọ gẹ́gẹ́gẹ́gẹ́ tó jókòó yìí, tó ti yé ibi tọ́rọ̀ o tún fẹ́ wú ọ̀rọ̀ ni o. Ìwọ ló fẹ́ wú Oní kọ́mọ oní gángan ló fi nọ́mbà rẹ̀ pè mí.
Ẹ má pe nọ́mbà rẹ̀ mọ́. Ẹ má pe nọ́mbà rẹ̀ mọ́.
Ọ̀nà wo ló gbà fi pè mí?
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.